Hello, my beautiful, beautiful people. Welcome back to Yoba TV. If you're new here, you're welcome. Kindly click that subscribe button on your screen, like, comment, and share this program. Ẹ̀yin èèyàn mi, ẹ kúlé, ẹ kúlé, ẹ kúlé o. Ó tún ti zẹ́ o. Ǹjẹ́ ẹ kúkú mọ̀ pé jẹ́jẹ́ lọmọ Èkó mi máa ń lọ? Ẹ mọ̀ pé jẹ́jẹ́ lèmi máa ń lọ. Mi ò fa wàhálà. Bọ̀ ibikíbi tí bá ti wà, wàhálà máa wá mi wá báyìí. Wàhálà máa tọpinpin mi wá báyìí. Jẹ́jẹ́ mi ni mo jókòó. Bí mo ṣe parí show mi lánàá nìkan lára wọn, báwo mo ṣe máa describe ẹ̀ fún ọ̀rẹ́ ọ̀rẹ́ mi, bọ̀ ọ̀rẹ́ ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ ẹ̀ bọ̀, ká sọ pé a sínú the same clique. Mo mọ̀ ọ́ through èèyàn ni. So I can ṣe hello, hi, ṣe mọ̀ èèyàn tó ti jẹ́ ọ̀rẹ́ ọ̀rẹ́ èèyàn. So bí mo ṣe mọ ọmọbìnrin yìí nìyẹn. Mi ò kì í ṣe ọ̀rẹ́ ẹ̀ o. Mi ò mọ reason tó jẹ́ pé tẹ́ bá ti dáràn, èmi lẹ máa wá bá. Reason tí mo fẹ́ fi ṣe fídíò yìí ni pé eléyìí ti kọjá òye mi. Mo dẹ̀ ń wá advice lọ́wọ́ ẹ̀yin fans mi, torí mi ì mọ nǹkan tí mo fẹ́ sọ fún. Mo ní I will get back to you ní lẹ́yìn kan bá gbọ́ ọ̀rọ̀ ẹ máa rí pé ah, ó yẹ kí n get back to her. Mi ò mọ reason tó yẹ pé tó bá ń pín owó, tẹ́ bá ń pín owó, ẹ̀ ń pè mí sí o. Tẹ́ bá ń pín owó, ẹ̀ ní pè mí sí. Tẹ́ bá ti lọ dáràn, èmi lẹ máa wá kọ́kọ́ pè. This person is not a close friend of mine, but she's a friend of my friend. So, and she feels like tóun bá bá mi sọ nǹkan tó ṣẹlẹ̀, ó sì wà safe ju kóun bá ọ̀rẹ́ mi sọ. And I'm like, well, no, she might have her reasons. Okay, kí ló ṣẹlẹ̀? I don't know if anybody can relate to this because I don't know. I am not God. Ma try as much as possible láti lo òye ọmọdé tèmi láti try understand this, but at the same time, I want everybody to comment, to engage, to tell us what they feel. She said, and I quote, ó ní ó ní ọ̀kan níbi tóun ti ń ṣiṣẹ́. Ó ní ọkùnrin ni. This woman I'm talking about is married with a child. Ó ní ọkùnrin ni. Ó ní àwọn méjèèjì máa ń wora wọn pé all of a sudden ojú wọn máa ṣe mẹ́rin mẹ́rin mẹ́rin, you understand that kind of thing. Ó wá ní at some point òun realize pé this is nonsense, ó pé ah, kí ló dé tó jẹ́ pé ojú wọn máa lock, táwọn tójú wọn bá dẹ̀ ti lock báyìí, àwọn máa smile, you know that kind of feeling. Ó lóun dẹ̀ feel like ah, at one point òun feel disgusted, ó pé ah, kíní kò yẹ kó máa lọ báyìí, pé kó o stop gbogbo nonsense. Ó lóun ṣáà máa ń try láti avoid ẹ̀, wípé ẹni yẹn gan kì í ṣe pé ó ń ṣiṣẹ́ ní ọ́fíìsì àwọn, wípé ó máa ń bá wọn kó àwọn nǹkan wá ní, pé ó ní bíi storage, bíi dispatch, ṣe ti understand, àwọn logistics yẹn, but torí pé company àwọn àti company tiwọn, wọ́n ní something in common, so ó máa ń bá wọn repair, replace ṣe. Ah, ó ní handyman, Randy the handyman eléyìí, if you don't get that, forget about it. So wọ́n ní òun ṣáà máa ń ojú wọn máa ń lock, and òun try láti avoid irú nǹkan bẹ́yẹn as ìyàwó ilé tó wà nílé ọkọ tó dẹ̀ ti bímọ, a responsible ìyàwó ilé. Ó nígbà tó wá yá, ó lóun stop láti máa bá sọ̀rọ̀. Ó ń pé tóun bá ti mọ time, ó ti mọ schedule time tó ń bọ̀, òun máa lọ fún lunch break, òun ò ní fẹ́ rí. Ó pé sometimes òun máa ní sùúrù láti dúró, you understand now, pé òun ṣáà máa avoid ẹ̀, you understand kind of thing. Òun máa bèèrè lọ́wọ́ àwọn kan ló sẹ́ni ti dé, òun á sọ pé kò ti dé, ṣó ti lọ, kóun tó padà sọ́fíìsì. Òun ṣáà máa ń avoid ẹ̀. Ó ní bó ṣe dijọ́ kan nìyẹn, mo fẹ́ lọ mú nǹkan ní inú store, bóun náà ṣe gba back door wọlé náà nìyẹn. Ṣe mọ̀ pé ọ́fíìsì máa ń ní bí àwọn back door yẹn, pé bóun náà ṣe gba back door wọlé nìyẹn, báwọn ṣe jam ara nìyẹn. Ó ní báwọn ṣe jam ara báyìí, guess what happened next? Ó ní gbogbo nǹkan tóun ti ń try láti avoid, every feeling keep rushing back. Gbogbo kóun tó mọ nǹkan tó ṣẹlẹ̀, àwọn bá ara wọn sùn. Mi ò tiẹ̀ tí ìtúṣu désàlẹ̀ kókó. Mi ò mọ reason tó fi jẹ́ pé I need to change my friendship kìíní o, I swear, because ẹ̀yin ò ń pín owó nu friendship kìíní, wàhálà, violence lẹ máa ń gbé wá. Àkí ló dé tó jẹ́ pé èmi lẹ máa wá ń gbé wá fún? Èmi kàn fojú jẹkùn ni, èmi ìlé pẹ́ràn jẹ, èmi mi ò gbé gbogbo ibi tí gbogbo level. So ẹ jẹ́ àwọn sọ lọ. Èmi feel like number one, ẹ jẹ́ kọ́kọ́ sọ, ẹ jẹ́ máa sọ bẹ́ẹ̀ mi ṣe understand this. I feel like tó bá tí wà tèèyàn tẹ́ bá ti ń wora yín jù, Feeling máa wà. And just keep it like that. Don't try to stop it. Number one, if you try to suppress the feeling that is already built, ara ni, the heart wants what it wants. Tó bá ń try láti suppress it by avoiding that person, ń parọ́ tọrọ ẹni o. Because I've understand that tó bá ní feeling fún yàn, tó bá ń try láti subdue ẹ̀, ìgbà yẹn ló máa máa grow more. Ọjọ́ tó bá ti fojú kan ẹnìyẹn báyìí, gbogbo subdue yẹn máa kọ́, gbogbo okùn tó fi so feeling yẹn, ó máa já pátápátá báyìí ni. Ó dẹ̀ máa wà all over you that you really like this person. That is what, so far with my years of experience and everything, that is one thing tó fẹ́ kọ́kọ́ realize. Nothing is wrong with you. It's just your body, your mind. That's just what you want. Before you met that Randy, Randy the repairman, you should have known that, oh, you've met a lot of men, number one. And oh, no feeling. So when you have this feeling, it's not like something is wrong with you or you're a bad person. It's just your mind working against your body. You know at one part in you that, ah, ìyàwó ilé dẹ̀ ni ẹ o. And another part of you still wants this person. It's just your mind working against you. Don't try to subdue that feeling. Ṣáàfin tó bá wú ẹ tó smile, ìwọ náà wò ó kó smile, wò ó bó ṣe máa máa wò ó nìyẹn, tó jẹ́ pé máa fi ṣe àwòmọ́jú fáàdìyẹ, àwòmọ́jú fáàdìyẹ. Because the moment tó bá rò pé àjẹ́ kí stop, ẹ jẹ́ kí stop feeling, ìgbà yẹn ni mind yẹ ó máa ó ń parọ́ fún ẹni o. Your mind is playing a tricky game with you. So máa fi ṣe àwòmọ́jú fáàdìyẹ, àwòmọ́jú fáàdìyẹ. Before you know it, ó máa débì kan tó jẹ́ pé ó máa kò ní lọ mọ́, kò ní continue mọ́. The feeling will just naturally be disappearing. And this feeling always occur tó bá ti ní problem no marriage. Maybe you have problem or ìwà tọkọ ẹ jà, ìgbà yẹn ni èṣù máa wá jókòó tiẹ̀. I swear, if you have a problem with your husband or you are having issues in your marriage, that is when you always meet or see or sight somebody else. Bẹ́ẹ̀ mi ṣe feel nìyẹn o. So don't suppress that feeling. Number one mistake tó ti ṣe nìyẹn pé, ah, you were trying to avoid the guy. Ó ti wà nù mind ẹ, ó ti wà nù mind ẹ, kò sí nǹkan tó lè ṣe. Just let it be. When I say let it be, mi ò mean pé kó lọ ṣe o. I said just let the feeling just be there. Don't try to stop it. You cannot stop a feeling. Impossible. You cannot stop a feeling. Tó bá ti lè bí nǹkan tó feel fẹ́ nìyẹn, ẹni yẹn náà ti feel ẹ̀ fún ẹ. So just leave it like that. Ẹ ṣáàjọ wọn máa wòra yín bẹ́yẹn kẹ́ máa bóyín. Don't put your mind too much at it. But don't try to be like, ah, ìyàwó lé ni mí, no eye contact, no kíní, òun parọ́ tó rẹ ẹni. Ọjọ́ tó bá máa break, wàá fọ́ yamayama. Hence the sex part. Ẹ má bínú o, èmi fojú jẹkùn ni o, mi ò lè kẹ́ran jẹ́ ni o, but I want to demonstrate wetin this girl tell me. Nǹkan ṣẹlẹ̀ ní ayé. I thought I don't read all the Kama Sutra book. They are part of this Kama Sutra wey I never read. She talk about ibi tó ó ní nọ́bà, ó ní bó ṣe ṣílẹ̀kùn back door tó fojú kàn báyìí, ó ní gbogbo orí òun dẹ́, ó ní kò sí nǹkan kan wọ́n ní ọpọlọ. Ó ní before then he was just trying, ó ní he was trying to talk to me, and before káwa méjèèjì tó mọ̀, we are already in each other's arm. Like wọ́n sọ pé, ah, nínú ọ́fíìsì kan ló wà yìí ni. Wọ́n bá ní, ah, ó ní, can you imagine that that boy told me this is a blind spot? Mo kọ́kọ́ lọ Google ẹ̀ pé èwo náà tún ń pè ní blind spot torí ọlọ́. Ó ní inú ọ́fíìsì yẹn pé bí kámẹ́rà ṣe wà yẹn, ó ní ibi tó lè ṣiṣẹ́ dé, kò lè rotate. Ṣé ó ní kò lè rotate 360 ní àbáwọn náà ṣe sọ? Ó ní kámẹ́rà wọn, ó ní blind spot, pé àṣẹ bọ̀bọ́ yẹn mọ̀, ó mọ blind spot yẹn pé ibẹ̀ làwọn wà, pé báwọn ṣe ń ṣe understand. Òun náà, the next thing ni pé àwọn bára wọn ní blind spot. Ó lóun wá sọ fún mi pé, ah, kámẹ́rà wọn bí ó sọ pé, no, this is the blind spot. Wọ́n ní tẹ́sù bá ready láti finish ẹ̀, he go finish you. Wọ́n ní káwọn tó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ó ní tó ta bá rí bí, ó ní tí n bá rí bí èmi ń direct ẹ̀, third party staying ni o. Ó ní tí n bá rí bí bọ̀bọ̀ yìí ṣe jẹ òbò òun. Mo ní ṣebí I think almost all the husband now dey chop puna. Ó ní no, ó ní there is a difference between wọ́n lá òbò, wọ́n jẹ òbò. Ah, mo tún gbé fóònù, mo tún lọ wò òbò jíjẹ àti òbò lílá. Ó ní ọkọ òun máa ń lá òbò òun ni. Ó ní bọ̀ ilé ó jẹ òbò òun. Mo ní bọ̀ kò sí bẹ́ẹ̀dì kò ṣó jẹ́ bíi sniper ni, ṣó tó dakùn délẹ̀ ni, àbí báwo ló ṣe jẹ òbò ẹ, àbókúnlẹ̀ òun jẹ́ bí èèyàn tó ń ṣàdúrà. Ó ní no, Ó ló sọ pé kóun fi ọwọ́, èmi gan pé àní èmi ò rélé rí o, wọn ò ṣe fẹ́ mi rí, torí ẹ̀ ló ṣe yà mí lẹ́nu. Ó ní bọ̀bọ́ yìí jókòó sílẹ̀, ó ní kóun gbé ọwọ́ báyìí, kóun gbé sí, ẹ má bínú o, a gbọ́dọ̀ bó ti fà lélẹ́yìí, kóun gbé sí wọ̀, òun wá gbé ìdì sí lójú. Ó ní ṣé wọ́n ti jòbó mi rí látẹ̀yìn? Mo ní wọ́n ò jòbó mi látẹ̀yìn. Ó ní kò sí nǹkan tó dáa tó. Ó ní wàá jókòó sí ojú ọmọkùnrin yẹn náà, wàá fọwọ́ ti ògiri báyìí, wàá wá gbèdìlé lójú. Ó ní kò sí feeling tó dáa tó. Mo ní níyàwó lé, because wọ́n sọ ní ọkàn mi, mo ní ṣé ẹ ti plan kí ní tẹ́lẹ̀? Ó lóun ò mọ̀ o. Ó ní in fact, ó ní tákàn bá láòbò òun, ó ló máa ń lo 5 minutes. Ó ní bọ̀bọ̀ ẹ̀ 10 minutes plus, ó sì ń jẹun. Ó ní wọ́n tún faṣọ díùn lẹ́nu. Hey, mo kígbe ní pé ìwọ Ọlọ́run ọba o, nǹkan ṣẹlẹ̀. Ó ló faṣọ díùn lẹ́nu. Ó ní òun tó kì í ṣe screamer. Ó ní òun ò mọ̀gbà tóun. Mo ní ṣé ẹ tiẹ̀ wá bẹ̀rù pé kọ́ má lọ ka yín mọ́bẹ̀? Ó ní my dear, ó ní that is the best time nílé ayé òun. Ó ní because there is a fear that ah, kọ́ má kà wá mọ́ bí báyìí. Ó ní at the same time there is a ta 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 that was going on different. Ó ní that guy pé gbà tí wọ́n ṣáà sọ pé bó ṣe ń sọ lélẹ́yìí o. I mean, at one point I feel like, ah, my dear, this is not guilt. This is like you enjoyed yourself, because that is what I feel. Ó ní there was this song that Usher sọ pé èmi ò kúkú méyàn tó ń pè ní Usher. Ó ní tí Usher sọ pé báwo ló ṣe sọ nìyẹn náà? Ó ṣàkọrin kan pé I will put you in 70 position in 7 minutes. Ah, mo ní wọ́n fún ẹ ní 70 position. Ó dẹ̀ sọ pé wà guilty. Ó ní my dear, this boy is just tossing and tossing. Ó tún ẹ jẹ́ ṣe ní. Ẹ má bínú, ó kà mí lára. Torí ẹ̀ mo ṣe gbé tẹ́ẹ̀dì dání kí wá explain fún yín. Ó ní ọkọ òun ò gbé òun rí. Ó ní bọ̀bọ́ ẹ̀ gbé òun báyìí. Ṣé ẹni bá ṣe gbé bí mo ṣe gbé kíní ẹ̀jẹ̀ ìsúnbẹ́yìn dáadáa. Ó gbé òun sókè. Ó dúró, ó ṣe. Ọlọ́run tó bá jẹ́ pé ó yẹ kí n ti lówó jù báyìí lọ. Ó ṣe náà ó kó ọwọ́ báyìí. Ó mọ ọwọ́ dání, ó kọ́ ọwọ́ báyìí. Bó ṣe describe ẹ̀ fún, ó wá gbóhùn báyìí. Ṣó ti yẹ? Ọlọ́run, Ọlọ́run, máa ṣàánú mi, máa bá mi wọ́ rẹ̀ gidi. Ìyàwó ilé, ẹ má bínú, ẹ ṣáàjà máa sọ̀rọ̀. Ó ní kò sí anybody tó ṣerú position. Ó ní ṣé wọ́n ti ṣerú position? Kò dẹ̀ ń ṣèyàn náà tó lára tó mi bí mo ṣe wà. Ó ní ṣé wọ́n ti ṣerú? Mo ní èmi mélòó ní gbogbo ara aláàjì? A máa hospital, a máa ti end tí wọ́n. Ó ní gbogbo nǹkan tó ó ní oríṣiríṣi. Ó látún gbé òun sókè, á tún gbé òun bó ṣe ń ṣe tatata yẹn, á tún gbé lọ sókè síbi ẹnu ẹ̀, á tún. Ó ní ha, ó lóun lè parọ́. Ó ní ó dùn tí ò dá tí ò dá. Èmi dẹ̀ ti mú pen and paper, èmi ti kọ gbogbo position yẹn lẹ̀. Tá bá máa para wa la máa para wa. Èmi ti kọ sílẹ̀ bó ṣe ń describe ẹ̀ báyìí. Mo ní òkè, ẹ ṣáà ṣetán. Èmi sọ pé má tiẹ̀, má pa mí, má pa mí. Ẹ ṣáà ṣetán. Ìgbà tá ẹ ṣetán, kí ló wá ṣẹlẹ̀? Ó nígbà tó ń ṣetán, ó ní number one, òun kọ́kọ́ wò pé damn, kí ní ìdùn báyìí. Ó ní number two, ó ní there is a part of her to feel like òun ti ṣe ṣìnà. Ó ní and there is a part of her tó tún fẹ́ rí bọ̀bọ̀ yẹn again. Hey, Ọlọ́run. Ó ní there is a part of me that want to see this Randy the repairman, ni mo bá porúkọ ẹ o, tó tún fẹ́ rí again. Mo ní kí ni, báwo ni ọmọkùnrin yẹn ṣe feel ìgbà tí ó lóun dà, ó lóun yẹn náà dẹ̀ dà? Ó nígbà tóun dà gan, ha, ẹ wò eléyìí ló tún shock mi, ló tún fún mi shock out of my life. Ó nígbà tóun dà, ó nígbà tóun dà, ó ní ṣe ló ṣe mọ̀ pé ah, báwo mo ṣe fẹ́ sọ kí ni dídà pé oríṣi méjì. Ah, Ọlọ́run, dídà pé oríṣi méjì tó lómi ẹ̀hẹ́n. Ẹ má bínú, ẹ má bínú. Ó ní tó lómi, ó ní ṣe ló gba gbogbo omi yẹn. Ah, ó ló gba gbogbo omi yẹn sẹ́nu ni. Ah, èmi kan kígbe pé ah, ayé ti bàjẹ́. Ó ní bó ṣe wà ẹ̀, ó lóun lè ro nǹkan kan, òun ò gbọ́ nǹkan kan, òun sì ń process pé irú kí leléyìí ọmọ anífowó ṣe. Ó ní gbogbo tó lómi yẹn, ó yẹ kó ti yé yín, téèyàn bá dà dà kí n dà tó lómi. Ah, ó ní gbogbo tó lómi yẹn, ó ló gba gbogbo ẹ̀ sẹ́nu báyìí ni. Mo ní wọ́n náà ń pè ní ó ṣàtìyẹ yín. Ó ní méjèèjì lòun dà, òun dà lẹ́ẹ̀mejì. Olómi alákọ̀ọ́kọ́, ó ní báwo mo ṣe máa pè, ṣé ológì ẹlẹ́ẹ̀kejì ni? Ṣé ológì lòbó? Mi mọ orúkọ, mi ìfẹ́ pè ní English ni o, because kọ́ má lọ ṣá account nípa. Ó ní tológì ẹlẹ́ẹ̀kejì. Ó ní so ìgbà tóun dà tolómi, ó gba gbogbo ẹ̀ sẹ́nu báyìí tó.
Ó ní ó ṣáà sọ ẹja kúrò lórí ìyẹn kọ́ lọ́n ṣàánú. Ó ṣáà sọ, ó ní ahọ́n ẹ̀ tún gùn. Ó ní ṣe ló kí ahọ́n sí. Mo ní ṣe bí òkè náà máa ń, mo ń wá nǹkan tó fẹ́ fi ṣe sample, ṣe bí òkè, ẹ wo mi mọ́ tó ṣe bí òkè yẹn náà máa ń jẹ́ kí ó ní no, ó ní òkè ahọ́n sí. Lọ́rọ̀ kan ṣá, ó lóun ṣá, ó ní à òun gbádùn ẹ̀. Ó ní orí òun gbogbo kò sẹ́jẹ̀ mọ́ lórí òun. Ó lóun mọ̀. Mo ní wọn dẹ̀ ká yín. Ó ní wọn kó òun mọ̀. Ó ní ìfàtò òun ti sọ pé tó bá tẹ̀ máa káwọn tóun bá máa fi ṣẹ́lẹ̀ ìjọ yẹn pé ìṣọwọ́ bí bọ́bọ́ ìṣe ń bó ṣe ń gbé òun tó ń gbé òun. Ó ní òun sọ pé òun ò tiẹ̀ mind pé at one point, ó ní at one point òun yọjú, at one point òun ò tiẹ̀ yọjú mọ́ ìgbà tí eré wọra. Ṣó ti yé yín? Ẹja kúrò lórí ìyẹn rẹ̀. Mo á sọ pé kí ni tèmi tó jẹ́ pé mi ò mọ nǹkan kan, o kì í ṣọ̀rẹ́ mi, ọ̀rẹ́ ọ̀rẹ́ mi ló jẹ́, kí ló dé tó wá sọ fún mi? Ó ní reason tó fi wá sọ fún mi pé òun ò lè sọ fọ́rẹ́ mi wípé àwọn méjèèjì dẹ̀ ló close náà ní because ó mọ family òun, òun ò dẹ̀ mọ ọjọ́ tíjà bá máa ṣẹlẹ̀ kó má lọ sọ. Mo ní understandable. Mo ní, ó ní èmi tó wá sọ fún, mo ní kí ni assurance tó fún ẹ pé èmi gan ò ní sọ fọ́rẹ́ mi? Ó ní at least ọ̀rẹ́ kẹta ni òun jẹ́ sí mi, pé so òun wéyàn tóun máa confide nínú ẹ̀. Ó ní òun dẹ̀ máa rí bí mo ṣe máa ń sọ̀rọ̀ tá bá jáde. Èmi kàn máa ń sọ̀rọ̀ ni, ọmọdé mà lè mi, èmi gbogbo level yẹn mi ò ní òye dé gbogbo bẹ̀ yẹn ká máa ṣe ṣìnà pẹ̀lú Randy the repair man ni. Mo ní kí ni gbogbo gan lòun fẹ́? Ó ní ọkàn òun sì fẹ́ rí bọ̀bọ̀ yẹn lẹ́lẹ́kejì. Ó ní tó bá jẹ́ pé ẹ̀ẹ̀kan lóṣù. Mo ní ṣo fẹ́ sọ ọ́ di kí ní ṣe bí ilé ọkọ ló wà? Ó ní ó ní ìgbà tóun ṣe tán tóun délé, ó ní òun àtọkọ òun tóun ti ń jà, ó ní òun ti ṣe gbogbo oúnjẹ ni. Ó ní gbogbo oúnjẹ lòun sè, gbogbo òun ò tiẹ̀ bọ́kọ oúnjẹ bó ṣe. Ó ní because ó ní nǹkan tó ti fẹ́ máa lọ nínú ìgbéyàwó ó tún padà. Ó ní ọkọ òun balẹ̀, inú òun dùn, ọkọ òun kan tún wò pé àṣọ gba promotion níbi iṣẹ́ ni? Àmúlérè tó gbà yìí gan ó ju promotion lọ o. Promotion wo ló tún fẹ́ ju nǹkan tó gbà? Ó ní inú nǹkan dùn òun tó jẹ́ pé òun ti ń feel like wípé ìgbéyàwó yẹn ti sùn. Ó ní sìn òun wá ọkọ mọ́ra dìgbàdìgbà ni. Ó lóun wá fẹ́ béèrè lọ́wọ́ mi pé kí ni kóun ṣe. Ah, mo ní my dear, ibi báyìí ó kọjá òye mi, èmi ò mọ nǹkan tó lè ṣe o. Mo ní fún mi ní time. Ó ló wù ú, ó nínú ọkàn tó ní. Mo ní kó jẹ́wọ́ fún mi. Mo ní ṣé one time thing ló ṣe yẹn ni àbí o sì fẹ́ máa tún ṣe? Èmi tẹ̀ tí mo ń pẹ́ the way bó ṣe describe tó ń jókòó lórí orí ọkùnrin wípé ìyẹn is off the chart. Ó ní òun máa rí bọ̀bọ̀ yẹn àbí tóun bá máa parọ́ fún mi pé òun ò ní rí. Ó ní in fact tó bá ti pé ẹ̀ẹ̀kan kóun tún rí lẹ́ẹ̀kan sí táwọn á tẹ̀ free tí ò ṣe pé àwọn ń rush this time around, wípé in fact bá imagine pé bó ṣe jẹun nígbà tí àwọn ń rush táwọn fẹ́ ṣe quickie, imagine bó ṣe máa jẹun lórí bed. Mo ní number one, bí mi ṣe sọ̀rọ̀ ní tilẹ̀ tọ́lọ́run, mi ò kí ń parọ́. Mo ní number one, mo ní kó tó ṣerú nǹkan báyìí, mo ní at one point, yeah, at what point did you think about your husband? Ó lóun ronú ọkọ wọn at all. Ó lóun ó ní ṣe ló dàbẹ́ ni pé òun ò dókó rí láyé òun, òun ò tiẹ̀, òun ò bímọ, òun ò rí, òun ò lọ́kọ rí. Mo ní ò tiẹ̀ fi. Ó ní ìgbà tó ṣe tán, did you even feel guilt pé ah, máa ti ṣe? Ó ní ẹ, ó ní bíi pé 1% guilt ní pé guilt ẹ̀ ń gan wọ̀ exist. Ó ní òun sì ń ro gbogbo ibi tó gbé òun dé. Mo ní okay. Mo ní clearly o ti fọ́ fún ọmọkùnrin torí pé ó ti dú ẹ dáadáa tómi ńlẹ̀ lẹ́ẹ̀ má tómi lórí bed. Okay. Mo ní the next thing ni pé did you think about the consequence of what you just did? Tó bá di wò mí wò ẹ́. Mo ní one thing lèmi fẹ́ kó mọ̀ is either you tell your husband or he finds out or he never find out. Ó nítorí ẹ̀ ló ń ṣe wá bá mi. Mo ní tó bá sọ pé kó fi ilé tèmi o, I will say you should. Mi ò mọ́kọ ẹ o, to be frank, I don't know her husband. Mo ní I will say you should tell him. Mo ní but at the same time there is a part of me that I don't want you to be a single mother. Ṣé mo fẹ́ bá ẹ gbọ́ bùkátà ẹ̀ ni? I don't want your child to live with just one mother without her father. Obìnrin dẹ̀ lọ́mọ tó bí. Mo ní ká sọ pé mistake ìṣẹ̀lẹ̀, but clearly this is not a mistake. You enjoyed yourself, understandable. Ó pé but you saying that you still want to do it again, ó ti dùn mọ́ ẹ nìyẹn. Mo ní mo fẹ́ kó mọ kinní kan wípé tí ọkọ ẹ bá ti ká ẹ lẹ́nìí, gbogbo nǹkan tó ti build ó máa parẹ́ ni o. Jẹ́ ló ń wò mí báyìí. Mo ní nǹkan tẹ́mi fẹ́ sọ nìyẹn o. Mo ní bọ̀ mi ò lè fún ẹ ní A specific answer. Is either you find out or he doesn't find out ni. Mo ní, is either you bury these thoughts and hide it for the rest of your life, or you keep doing what you are doing and be risking your family for that. Mo ní, wo dáadáa, is Randy the repairman, ṣó lè fẹ́ ẹ sílé pẹ̀lú ọmọ kan lọ́wọ́? Ó ní no. Mo ní repairman gan, èlò gan ló ń gbà? Can he even take care of you tí ò bá tiẹ̀ fẹ́? Mo ní there are some parts of you. So mo ní tó bá tú gbogbo obìnrin lẹ̀ bá a ṣe wà yìí, in fact, wàhálà dé nìyẹn. Mo ní at the same time, you have to let go of a lot of things for your home. That's what they call a woman. Even your feeling, kò sí bó ṣe ń feel. Mo ní àwọn nǹkan míì wà tó jẹ́ pé you just let it go. Bẹ́ẹ̀ mi ṣe sọ fún ní o wípé you just let it go, pé you have to let go of some of your happiness for your life to work. You can't always get what you want. Being selfish nìyẹn. You can't always get what you want. You have to let go of your own happiness for all that, for your family. If you keep doing this, somehow your husband is going to find out. Ká sọ pé okay, ìyẹn fling ni. I don't what one problem that I have is like, should I tell her to tell her husband, or should I say let it go and never speak to that guy again? Let it go and never speak to that guy again. Do not think about it. In fact, tó bá lè erase memory ẹ̀, erase your memory. Don't let him cross your mind again. If you can do that. But I don't think she's strong enough to do that. I think tí yẹn bá bóyún sí báyìí, pátá ẹ̀ automatically, pátá máa jábọ̀ díẹ̀ ni. Nǹkan tí mo sọ pé kí gbé wá fún ẹ̀yin senior student nìyẹn bíi tá a mẹ́bọ̀. Ẹ jọ̀ọ́, kí lẹ feel? Èmi, nǹkan tẹ́mi mọ̀ in my own little understanding ni mo sọ fún yẹn, because at the same time I have to consider by go and tell your husband. Tó bá lọ tell your husband ẹ̀, tí husband ẹ̀ bá lọ, obviously ọkùnrin náà, marriage yẹn ti fọ́ nìyẹn. Tó bá ti ẹ̀ dáríjì ẹ̀ gan, marriage yẹn ti fọ́ nìyẹn. At the same time, can you stop that nonsense and clear your mind off that one? Mo lè béèrè lọ́wọ́ ẹ̀, mo ní ṣé ọkọ yẹn ò dúró ẹ̀ dáadáa ni? Because ó ló ń gbìyànjú, ó lóun ò mọ nǹkan tó kàn ṣẹlẹ̀. Mo ní nǹkan tó ń pè ní temptation ni. Mo ní, do you think, mo ní if you are subjecting to all your temptations, mo ní you just buy yourself. Mo lè béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ẹ rántí lo condom? Ó láwọn ò lo condom. Mo níbi tó ti ń ta wọ́n pọ̀ ẹ̀ lóbó gan, of course kò lè sí condom bẹ́ẹ̀. Àwọn kọ́kọ́ wà tó sọ fún mi, ẹ má jẹ́ sọ. I can't get that off my head like this. Nǹkan tẹ́mi rí tẹ́mi sọ fún nìyẹn. Mi ò fẹ́ kí lè dàrú, because ọmọ ọlọ́mọ tí ò mọ nǹkan kan, ó máa jẹ̀yà ń bẹ́ẹ̀. At the same time, èmi feel like not telling your husband something like that is bad. Èmi dẹ̀ feel like clear your mind and stop falling for temptations. That is what I feel. At the same time, mo tún rò pé tí ọkọ ẹ̀gbọ́n bá ṣe ṣìnà ń ta, ṣó máa sọ fún wọn náà ni? I'm just saying, you can see that I'm beating around the bush to get a perfect answer. Pé if it was your husband that cheat on you, ṣé he go tell you? Kò ní sọ fún ẹ náà. Even nǹkan tó bá sọ fún ẹ gan, wà dáríjì. Bí òun eventually find out, ó máa bẹ̀, ó máa dáríjì. But reverse is the case tó bá ti jẹ́ tóbìnrin. To me, I don't want her to tell her husband because I don't want their house. Tó ló sọ ń sìn, ó ní ilé àwọn gbogbo nǹkan ti sáré dùn padà. Ó ní ọ̀rọ̀ yìí wá ń ṣé òun bá kan pé mo ní don't ever go back there pending the time tá a fi máa mọ what is next. Nǹkan tẹ́mi sọ fún ni pé ó ti lọ síbẹ̀ báyìí, pé wọ́n ti ń kó tán ìsókè as we speak báyìí, kò séyàn tó mọ́ o. Mo ní pending the time tí màá fi rí answer, because I'm trying to stall wípé okay, let me stall, let me kí béèrè lọ́wọ́ ẹ̀yin àgbàgbà tẹ́ ẹ wà ń bí wípé kí ni kò ṣe. And I don't think she has problem, marital problem or anything. I just feel like she fell for lust. She understand this? Wípé one of those, ó kàn ṣẹlẹ̀. Now she don enjoy am. Now she don feel like the one wey dey home no sweet again. So nǹkan tẹ́mi ní kí n sọ fún yín ni, ẹ jọ̀ọ́, ẹ bá mi fi ọgbọ́n àgbà, ẹ bá mi fi gbé. Ẹ dẹ̀ má bínú, mo beat around díẹ̀ because I'm trying to look for the perfect solution For a thing like that, and I want to get back to her. Ẹ bá mi fi ọgbọ́n àgbà, ẹ bá mi fi comment síbẹ̀. What do you think she should do? To be frank, mi ò dẹ̀ fẹ́ kí ìgbéyàwó ẹ̀ dàrú. I don't think she want that as well, but I don't think she's thinking that far. I think she's thinking like, ah, òun sì yẹn, òun sáré enjoy ara òun pápápá, òun mọ̀ pé nǹkan báyìí lòun ti ń miss, you know, that kind of thing, wípé o ti ń jẹ́bọ̀, o ti ń jẹ́bọ̀, o ti ń jẹ́bọ̀, wá jẹyán àtẹ̀fọ́ ríro. So nǹkan tẹ́mi feel nìyẹn pé, so ẹ jẹ́ kí n mọ nǹkan tẹ́ bá feel in the comment section. God bless you, everybody. Have a wonderful day. Mama expect to comment in. Bye.